Hello everyone, welcome to 2024. Welcome to Toyeen Talks 2024. Thank you all for coming. Thank you for last year 2023. Mo dey expect the same support and the same love for this 2024. May this coming year be filled with success, with happiness, and all the things that make life beautiful. Happy New Year to you and your loved ones. Wishing you and all our family a spectacular new year. May it be filled with love, prosperity, and wonderful surprises. Here is to another 365 days of great opportunities, open doors, growth, and unforgettable memories. Thank you all for everything. I appreciate.
Onítọ̀hún, any one of you tẹ́ bá dúró fún abuké, bí rọ́bà lológún ọdún, òtítọ́ adébá, òtítọ́ máa padà lékè, a máa mọ̀ yín, à á jẹ́ kí ayé mọ̀. Ẹ̀yin tẹ́ ń promote àwọn blackmailers, à á jẹ́ kí ayé mọ̀. Àwa ò ní padé yín ládé yẹ̀yẹ́ sáàbàdà, àwa ò ní dọ̀tí yín odò òdì, àwa ò ní sínú àwọn tó máa bà yín jẹ́, torí tí n bá bà yín jẹ́, mo bòdòdó àjẹ́ oyè yín. Ṣùgbọ́n a sọ òtítọ́ fún yín sà, a sọ òtítọ́ fún yín, a sọ òtítọ́ fún yín pé ìtìjú ló jẹ́ fún wa, ọgbẹ́ ọkàn ló jẹ́ fún wa, ìbànújẹ́ ńlá ló jẹ́ fún wa wípé wọ́n kì yín mọ́ blackmailer. Blackmailer gbóúnjẹ wá palace yín, ẹ̀ ń gbé fọ́tò blackmailer jó. Bẹ́ẹ̀ ni ẹ fi adé ilẹ̀ Yorùbá gbọ́wọ́lé blackmailer lórí, ẹ bless ẹ pé kó continue. A máa dúpẹ́ pé ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápò òkà kò dalẹ̀ wá. Lẹ́yìn tẹ́ endorse abuké tán, ìgbà yẹn ló ríran rí ìyá onímọ́ínmọ́ín. Ó mà ṣe o, ó mà ṣe o. Bàbá wa, Ọlọ́run ọba nìkan ló ní ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́. Àmọ́ Àríkẹ́, bá mi sọ fún Àríkẹ́ kó lọ reduce kínní ace ace wo bí báyìí mo mọ̀ kó tó máa jù lélẹ̀. Ah, Ọlọ́run, lọ sọ fún Àríkẹ́ pé kó gbé kinní tó ń wò yẹn jìnnà, ó ń wọ bí báyìí. Me, I am not talking about Ayaba Faramadembi. I don't talk about husband and wife. Nothing concerns me about the husband and wife. I am not rooting for anybody. Eh? I am not rooting for anybody. Listen and listen. Ẹ wò mí dáadáa. Listen and listen well. If Ayaba Faramade do anyhow tomorrow, a ní sọ pé nítorí pé wọ́n jẹ́ ayaba, à á jẹ́ kán mọ ibi tí wọ́n ti ṣàṣìṣe. Ó ti yé yín? A máa criticize wọn constructively, not destructively. We're not talking about Ayaba Faramade here. I am talking as a victim. I'm talking on behalf of my husband. I'm talking on behalf of my children. I am talking on behalf of Baba Rotimi tó kú, tí abuké gbé síta òun àtolórí bẹ́ ṣúkẹ́ṣúkẹ́. Ṣé kábíyèsí ò rí gbà tí, ṣé kábíyèsí ò rí gbogbo ohun tábuké ṣe ni? A dúpẹ́ pé wọn ò lè rí, wọ́n busy. A máa dúpẹ́ pé ìjọba rí. Àmọ́ ìtìjú ló jẹ́ wípé ọba aládé wa, wọ́n endorse blackmailer. Lẹ́yìn tó endorse blackmailer, blackmailer wá fi oúnjẹ ẹkún àwọn èèyàn kan, ìkorò àwọn ọmọ Yorùbá, ó fi gbé ráìsì wá sí palace wọn. Wọ́n tún wá fún ní award pé o ṣé, o ṣé o, gbogbo iṣẹ́ ribiribi, ẹkún àsundà tó ń pa ọmọ Yorùbá, award ẹ rèé, òkété.
Gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá, àwọn ọmọ tálíkà bíi Lizzy Anjorin tí wọ́n ń struggle àti dìde nínú ayé, tó kété tó ló kọ̀nà tá a fẹ́ gbé gbà, a dúpẹ́ lọ́wọ́ wọn bọ́n ṣe gbé ife ìyẹn award. Àti ẹ̀tún wá dúpẹ́ pé orí bàbá wa yìí ló tún wà nínú award yẹn. Èmi la ò ní yọ̀ sí, èmi la ò ní dúpẹ́ fún. Ṣe bórí bàbá wa ló wà ń bẹ̀? Ó deserve award. Ó di ah ah, Abuké deserve award, ó deserve award tó dáa, award pé o ṣe bó ṣe bully géńdé Ọlọ́run tó fi gbóògùn jẹ, ọmọ tálíkà tó ń sáré àti dìde nínú ayé, bẹ́ẹ̀ ṣe bà business ẹ̀ jẹ́. Award ẹ̀ náà gbé fábùkẹ́. Award pé ó ṣe death certificate, irú Mr. Lawal yẹn, award ẹ̀ náà gbé fún un. Bàbá wa, Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀ fún yín. A dúpẹ́ pé àwọn tẹ́ ẹ gbọ́wọ́lé lórí wọn kì í ṣe Dangote. A dúpẹ́ pé ẹ gbọ́wọ́ lọ́tẹ̀dọ́lá lórí. A dúpẹ́ pé blackmailer tẹ́ ẹ gbọ́wọ́lé lórí kò pọ́dún kò póṣù ló dé èrò ẹ̀wọ̀n. So automatically àwọn ẹlẹ́wọ̀n lẹ gbọ́wọ́lé lórí. N tó mìnì nìyẹn, bàbá wa, n tó mìnì nìyẹn. Àwọn ọmọ Yorùbá tó ń ṣiṣẹ́ takuntakun wà ń bẹ̀, ẹ gbọ́wọ́lé wọn lórí. Àwọn ọmọ Yorùbá tó ń rán bàtà, tó ń tarú, tó ń ta pọ̀nmọ́, tó ń ta ẹmu, tí wọ́n rí bí àríkọ́ṣe nílẹ̀ Yorùbá, ẹ wá wọn lọ́kẹ́, ẹ gbọ́wọ́lé wọn lórí. Daddy mi, blackmailer lẹ gbọ́wọ́lé lórí. Blackmailer tẹ́ ẹ gbọ́wọ́lé lórí látijọ́ tẹ́ ẹ ti gbọ́wọ́lé lórí, ṣebí first time tẹ́ ẹ gbọ́wọ́lé lórí kò pọ́jọ́ 10 tí àṣẹ fi dáhùn tọrọ tẹ̀lé ní palace yìí. Ìtumọ̀ ẹ̀ ni wípé ẹ jẹ́ ọba kò míì pé kí ọmọ òkókó inú ìlú kó má powerful. Ẹ lè jọ́kọ́ oṣó, ẹ lè jọ́kọ́ àjẹ́, ṣùgbọ́n àwọn kan wà, wọn ò joyè rárá, àmọ́ ọkọ̀ ayé ni wọ́n. Ìtumọ̀ ẹ̀ nìyẹn sà. Tẹ bá wo àtìgbà tẹ ti gbọ́wọ́lé òkété lórí sà, látìgbà yẹn ló ti di pé kọ́ ẹ lọ patí kọ́ má dìde fún yín. Látìgbà yẹn lẹ ti dìde dúró tẹ́ ẹ fẹ́ kí àwọn ará ìlú, tẹ́ ẹ nawọ́ báyìí, tọ́wọ́ yín wà lórí ìdúró tí wọn ò dẹ̀ wo bẹ̀. Látìgbà yẹn ni sà. Mo fẹ́ kẹ́ lọ wo ìrìn àjò yín sà, látìgbà tẹ́ ti gbé ọwọ́ lé òkété lórí. Mo fẹ́ kẹ́ lọ wo ìrìn àjò yín, kẹ́ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ sà sí palace yín, sí ìrìn àjò yín, sí public appearance yín látijọ́ tẹ́ ti gbọ́wọ́lé lórí. Ìtumọ̀ ẹ̀ ni wípé ẹ̀yin lè jọ́kọ̀ oṣó sà, daddy mi, ẹ lè jọ́kọ̀ àjẹ́, àmọ́ àwọn kan wà, ọkọ̀ ayé ni wọ́n. Daddy mi, agbára wà lọ́dọ̀ àwọn tọ́lọ́run gbé fún. Ẹ rí i pé jọ́tẹ́ sábọ̀dù tí ń bu yín, ó bu yín gbé ni tí nǹkan kan ò ṣẹlẹ̀ sà. Ẹ rí i pé èmi jíngíní ọmọ kò lénìyàn yìí, tí mi ní ìyá, tí mi ní bàbá, mi lẹ́gbọ́n, mi lábúrò, bẹ́ẹ̀ mi ò wá láti ìdílé olówó, bẹ́ẹ̀ mi ò mọ̀yàn. Ẹ rí i wípé the same thing tẹ́sábọ̀dù ṣe fún yín, tẹ́ ẹ̀ rí nǹkan kan ṣe fún, ó ṣe fún mi, ó tẹ̀sí. That is ìyàtọ̀ láàárín ọkọ oṣó, ọkọ àjẹ́ àti ọkọ ayé. Gbogbo ipòkípò tá a bá wà láyé, má fi ipò ẹ fi bà tèèyàn jẹ́. Jẹ́ kí ẹ̀san mẹ̀kúnnù jẹ́ kó jẹ́ ẹ́ lógún jupò ẹ lọ. Ipò mẹ̀kúnnù jẹ́ kó jẹ́ ẹ́ lógún. Kò sí bó ṣe lè lówó tó láyé, jẹ́ kí ẹ̀tọ́ mẹ̀kúnnù jẹ́ kó jẹ́ ẹ́ lógún. Mẹ̀kúnnù lè má wúlò fún ẹ, àmọ́ jẹ́ kí ẹ̀tọ́ wọn kó jẹ́ ẹ́ lógún. A dúpẹ́ pé lẹ́yìn ìgbà tẹ́ ẹ gbọ́wọ́ lé abuké lórí sà, Olójúdú fún yín, olójúdúdú ó tún fún yín jẹ. Abuké ò rí yín gbà lẹ́nu ẹ̀. Ẹ rí i pé bẹ́ẹ̀ ṣe ń ṣe public appearance pẹ̀lú abuké gẹ́gẹ́ bí ọmọ rẹ̀ bíi custard sí yín, tó ń bá yín ba yí àwọn èèyàn jẹ́, tó ń bá yín ṣèkà fúnrú wa yìí. Ẹ rí i pé kò rí, kò lè sọ fún lójú dúdú pé kó dákẹ́. Ẹ̀yin gbọ́wọ́lé ọmọ tí ìhòòhò ẹ̀ wà lórí porn site, ẹ̀yin gbọ́wọ́lé lórí. Àmọ́ àwọn ọmọlẹ̀ Yorùbá tó ń ṣiṣẹ́ takuntakun, ẹ gbọ́wọ́lé wọn lórí. Bàbá, ẹ gbọ́wọ́lé blackmailer lórí títí tí wọ́n fi ya fọ́tò, tí wọ́n fi wá gbé fọ́tò yẹn sí public. Àbí bẹ́ẹ̀ kọ́? Èmi mọ̀ pé ẹ ní PA, bẹ́ẹ̀ ni ẹ ní manager. Tó bá jẹ́ pé ẹ ní PA àti manager ni, ṣebí lẹ́sẹ̀kẹsẹ̀ bí fọ́tò yín àti ẹ̀ ṣe jáde ló yẹ kí àwọn PA yín àbáwọn manager yín kó ti kọ official letter. Àbí ṣé ká sọ pé ẹ̀rù ń bà yín ni? Ńgbà tẹ́rù bá wá ń bà yín gẹ́gẹ́ bí ọba aláyé, daddy mi, kí wàá lẹ jẹ́ custodian wa fún? So ń tẹ̀ ń sọ́nsìn ni pé tógun bá dé, ẹ fi wálẹ̀ sójú ogun. N tó bá mú yín bless blackmailer pókú iṣẹ́ takuntakun, wọ́n tún wá fún ní award tí orí yín wà ń bẹ̀. Daddy mi, ǹjẹ́ ẹ rí ibi tí wọ́n ti fi image Aláàfin of Ọ̀yọ́ fún blackmailer l'award rí? Bá mi, mò ń bá yín sọ̀rọ̀. Ẹ̀yin ni ẹ dẹ̀ sọ pé ẹ fún ẹ bá kúkú ti fún Esabod l'award ńgbà yẹn, kẹ́kújọ máa ṣe palace, torí mo rí bí hypocrite bẹ́ẹ̀ ṣe fún Esabod ní award. Àbí oyè ló dẹ̀ fẹ́ pẹ̀lú bọ́n ṣe fi image yín bully wa lórí Amebo Gist. Bá mi, adúpẹ́ pé àkú adúpẹ́ ń ṣọmọ olókùú, bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó máa sín pẹ̀lú òkú ẹ̀, a máa survive. Ǹjẹ́rú wa gbọ́dọ̀ mọ ọmọ wa déwájú yín? Ǹjẹ́rú wa gbọ́dọ̀ mú àwọn ọmọ wa déwájú yín? Ńgbà tí irú wa yìí tá bá darúgbó, tá bá ń forí ewu pàtàn, a máa rántí yín bẹ́ẹ̀ ṣe bless àwọn blackmailer. Ńgbà tí irú àwọn ọmọ wa bá tó YouTube wò àti Facebook, a máa rán wọn létí pé ṣé wàá mọ̀ nǹkan tó fọ́n ní ìdọ̀ta? Ǹjẹ́ o mọ̀ pé ọba tó wà níbí báyìí báyìí, ó wà nú àwọn tó ń bless àwọn blackmailers? Wo fọ́tò wọn. Tírú àwọn ọmọ yẹn bá wá pàdé yín ní airport tí wọn kí yín, àbí tán pàdé yín nílé àjèjì tí wọn kí yín, bá mi, ẹ kò humiliate wa lásán. Ọ̀rọ̀ lánàá ìtàn léni ni, ọ̀rọ̀ léni ìtàn lọ́la ni. Kò sí humiliation tẹ́ ẹ jẹ́ ká go through. Ẹ̀yin náà ṣì máa go through ẹ̀, bá mi, ẹ máa go through ẹ̀. Kò síbi tí mo fẹ́ tì yín sí, daddy mi nìyí. Ẹlẹ́dàá yín dẹ̀ mọ̀ pé mo love yín. Ìkà ẹ̀dá ló máa ní mi ò love yín. Mo ti tì torí yín ná millions of naira láti track aninilára yín. Kẹ́ ẹ gbọ́ dáadáa lénìí, ìtorí tiyín ó pẹ̀lú nǹkan tí mo ṣe track MC Arẹwà lọ torí yín, torí mi ò like bẹ́sẹ̀ MC Arẹwà ṣe ń treat yín. Show méjì ọ mẹ́ta ọ mẹ́rin péré lẹ́sẹ̀ MC Arẹwà ṣe fún mi. Ó dẹ̀ ṣe show fọkọ mi. Mo dẹ̀ rí pé ó ń ṣe show fún yín. Inú mi ò dẹ̀ dùn bó ṣe ń ṣe show fún yín. Ọlọ́run á ru ọlá yẹn, á fi gbé mi lékè yín sà, á fi gbé ìdílé mi lékè yín sà. Ọlọ́run á ru ọlá yẹn, á jẹ́ kí gbogbo ọmọ tó bá tara mi jáde kí wọ́n jáde. Àdàbí tí mo bá parọ́ pẹ̀lú ọ̀rọ̀ yìí, kò sí blogger kankan tó bu yín tí mi ò dojú ìjà kọ. Wọ́n pe lady kan ní ẹsẹ̀ ẹ̀, wọ́n pe lady kan ní Yínká, Yínká Ewé tó wà l'Amẹ́ríkà, tó máa ń bẹ́ Sábọ̀dù gbowó. Àfi tó bá fẹ́ parọ́ láàárín òun àtọlọ́run àtijọ́ tí ò ní sáyé mọ́. Tí mo pe Esabod mọ́ Esabod, màmá, tẹ bá tún jáde fún Ọ̀nìrìṣà àti Aláàfin, wàláì má tẹ̀ sí yín lójú. Yínká ní à alájẹ má ṣe bẹ́ẹ̀. Mo ní wàláì má tẹ̀ sí màmá lójú. Mo ní ẹ lè máa bú àwọn ọba wa kínú wa máa dùn.
Bàbá wa, ìtorí tí yín nírú wa ò ṣe gbé advert fẹ́ Esabod pé ojú wo lẹ fẹ́ fi wò wá ńgbà tá a bá gbé advert fẹ́ Esabod. Ìtorí yín là ṣe patronize any blackmailer tó ń borúkọ ẹ̀yin àtìdílé yín jẹ́ pé ojú wo. Àmọ́ wọ́n fi orí ti yín, àwọn award tán gbé orí yín sí, wọ́n fi ń blackmail àwa. Wọ́n fi omi jí ojú wa, wọ́n fi ń gbé rice wá sí palace yín. Wọ́n fi death certificate ọkọ mi, wọ́n fi ń gbé banner wá sí palace yín, ẹ̀yin náà dẹ̀ ń gbẹjọ́. Níbo ni mo ti fẹ́ gbàgbé? Mi ò lè gbàgbé yín. Ṣé mo tó bínú sí yín? Daddy mi, mi tó bí àti bínú sí yín. N tẹ́ ẹ ṣe fún mi tó dùn mí tí mi ò ní gbàgbé ni mò ń sọ fún yín. Nígbà tí n bá bẹ̀rẹ̀ sí ní bínú sí yín, mo ti fàyè lẹ̀ fáwọn ọmọ kéékèèké láti bú yín. Mo ti fà mí wá ní fàyè yẹn lẹ̀. Ẹ̀yin lẹ dalẹ̀ mi, ẹ̀yin ṣaburú fún mi, èmi fà yín lọ́lọ́run lọ́wọ́. Èmi máa continue àti protect image tiyín. Àmọ́ ibi tí n bá ti ń rí ọwọ́ yín nú aburú, màá máa jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ẹ ṣe báyìí. Mi ní tìtorí pé ẹ ṣaburú fún mi kí n wá di Esabod, kí n wá máa fi aṣọ yìí yín wọ́ yẹ̀pẹ̀. Ẹ̀yin free láti fi aṣọ yìí tèmi wọ́ yẹ̀pẹ̀. Ẹlẹ́dàá ìyá mi àti bàbá mi ò ní sùn. Ẹ̀yin free láti gbọ́wọ́lé àwọn tó ṣe death certificate ọkọ mi láì tí ì kú ẹni ẹlẹ́ni. Ẹ free láti patronize wọn. Ẹ free bàbá. Ń tọ́ ló ń fi rán yín sírú àwa àtàwọn kan nílẹ̀ Yorùbá lẹ̀ ń ṣe. Ẹ free bàbá, ẹ free láti ṣe anything. Kí la fẹ́ ṣe fún yín? A ní ṣáà tó mú yín, a tó bẹ́ẹ̀, a tó bẹ́ẹ̀. Tá a bá bú yín, kí la fẹ́ rí gbà? Èmi wà náà tó ń ṣe advocate pé wọ́n ò gbọ́dọ̀ bú lọ́ba lọ́ba mọ́, a gbọ́dọ̀ fẹ̀sìn wálẹ̀ fáwọn ọmọ Yíbò. But it's okay, daddy, kábíyèsí, it's okay. Ẹ continue àti promote àwọn tó ń fi yẹ̀yẹ́ tèmi sẹ́nu àwọn ọmọ Yíbò àtàwùsá. Gbèmí ò ní bá wọn ṣe fẹ̀yìn, mi ní bá wọn ṣe sà. Ó yẹ yín sà, èmi ò ní bá wọn ṣe. Ẹ bèrè lọ́wọ́ SMC Arẹwà, inú ilé náà ti lọ mú. Ara mi ò gbà bó ṣe ń bú yín, ara mi ò gbà bó ṣe ń danú ilé yín rú. Àmọ́ báyé ṣe rí nìyẹn, ara ti yín gbà ó dẹ̀ dùn mọ́ yín bó kété bó ṣe ń ba ayé tiwa jẹ́. Àmọ́ èyí tó dùn mí jù ni wípé kò bá má jẹ́ ẹ̀yin ni ayé máa identify blackmailer mọ́ ní last moment, blackmailers ẹ blackmailer kó tó wá wọ ọgbà àwọn ọlọ́pàá. Daddy mi, is a slap sí gbogbo Yorùbá. Ìtìjú ló jẹ́ fún wa. Tó bá jẹ́ ọmọ tẹ́ ẹ gbó ọwọ́ lé lórí, tó bá jẹ́ pé banker ni, báwo nínú wọ a máa sọ fún àwọn ọ̀dọ́ ni pé ẹ wò, ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe gbọ́ lé lórí yẹn, ń tẹ́ ẹ sọ fún àwọn ọ̀dọ́ ni pé kán lọ yanṣẹ́ ìbanilórúkọ jẹ́ láàyè. Ń tẹ́ ẹ sọ fún àwọn ọ̀dọ́ nìyẹn, daddy mi. Àwa la sọ pé a fẹ́ change. Tí bàbá Tinubu bá ṣe nǹkan kan sìn, awukọ̀ máa sọ̀rọ̀. Ẹni tó bá fẹ́ gbá mi ń court letter, ẹ gbá mi ń court letter. Ọlọ́ ẹ kú lè pa mí. Ń bá débi tẹ́ ẹ̀ mú mi lọ, màá bẹ̀bẹ̀ ni. Mi ní ṣègbéra, màá bẹ̀bẹ̀ ni. Bọ̀ mo ti sòtítọ́ tèmi náà. Tí bàbá Tinubu bá ṣe nǹkan kan sìn tó bá rú mi lójú, daddy mi, ẹ̀dẹ̀ wá ṣe léyìí. Tí governor wa tó bá ṣe nǹkan kan tó rú, màá sọ tèmi. Ìtìjú ló jẹ́ ní gbogbo ilẹ̀ Yorùbá pé irú yín bless blackmailers. Blackmailer fi ẹkún, òṣè, ìbànújẹ́ àwọn ọmọ ilẹ̀ Yorùbá gbé rice wá palace yín. Mi ò tó bẹ́ẹ̀ láti pè yín lọ́ba fracas, torí tí n bá categorize yín, ń tẹ́ ẹ̀ ń ṣe ò ṣe fracas sá, ń tẹ́ ẹ̀ ń ṣe ò ń ṣe fracas. Ń tẹ́ ẹ display fún wa ni pé ẹ gbádùn iṣẹ́ tó kété ń ṣe. Káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere, Túbọ̀ bà wọ́n láyé jẹ́ sí. Make sure pé ó bà tiwọn jẹ́. Àwọn ọba tó fi mí joyè, wọn ò ní rí mi níbi tí mo ti ń sponsor blackmailer láyé.